Ẹ kú dédé àkókò yìí. Ìròyìn yàjóyàjó ló dé sétìgbọ̀yìn láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ní oníròyìn yìí o. Ẹlẹ́wọ̀n 12 sá lọ, wọ́dà kan gbẹ̀mímì ní Kogi. Ẹlẹ́wọ̀n 12 ni ó ti sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kòtòǹkàfẹ́ tó wà nípínlẹ̀ Kogi lówùúrọ̀ ọjọ́ Ajé o. Bí àwọn ẹlẹ́wọ̀n náà ṣe sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n ni a kò tí ì lè fìdí rẹ̀ múlẹ̀ báyìí. Agbẹnusọ fún iléeṣẹ́ ìjọba tó mójútó ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà, Abubakar Umaru, ní àwọn ẹlẹ́wọ̀n tó sá kúrò ló retí ìdájọ́ nílé ẹjọ́ o. Ó ṣàlàyé pé ọwọ́ ti tẹ méjì nínú wọn tí iṣẹ́ sì ti bẹ̀rẹ̀ láti mú àwọn yòókù. Umaru ní ẹ̀ṣọ́ aláàbò kan pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò tí àwọn ẹlẹ́wọ̀n yìí fẹ́ sá lọ. Nínú àtẹ̀jáde kan, kọmíṣánná fún ètò ìròyìn nípínlẹ̀ Kogi, Kingsley Fanwo, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí kò bójúmu rárá o. Fanwo ní ìjọba ìpínlẹ̀ Kogi ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti pèsè ààbò tó yẹ kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà má bàa wáyé mọ́. Gẹ́gẹ́ bí ó ṣe wà lójú òpó iléeṣẹ́ ìròyìn abẹ́lé Jígí Alára, Fanwo ní ọwọ́ agbófinró ti tẹ ọ̀kan lára àwọn èèyàn eléyìí tó sá lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ẹlẹ́wọ̀n lọ gba orí àjà láti sá lọ o, tí wọn kò sì ba nǹkan kan jẹ́. A ní láti ṣe ìwádìí láti mọ ọgbọ́n tí wọ́n lò láti rí i dájú pé àwọn ríbi sá lọ. Bákan náà làwọn sì gbọ́dọ̀ mú àwọn tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wọn pẹ̀lú. Ọ̀gbẹ́ni Fanwo ṣàlàyé pé Gómìnà Usman Òdòdó ti ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí i pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà kò wáyé mọ́ ò nípínlẹ̀ Kogi. À ń ké sí àwọn aráàlú pé kí wọ́n ké sí wa tí wọ́n bá kẹ́fín èèyàn tí wọn kò dámọ̀ ní agbègbè wọn. Ẹnikẹ́ni tó bá fi ẹlẹ́wọ̀n pamọ́ sílé rẹ̀ yóò rí ìjà òfin o. A kò ní láti bẹ̀rù láti fòyà. A rọ àwọn aráàlú láti tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ wọn, wọ́n sì fọkàn balẹ̀ pé a ó pèsè ààbò tó péye fún wọn o. Èyí kìí ṣe ìgbà àkọ́kọ́ tí àwọn ẹlẹ́wọ̀n yóò sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ọdún 2022, nípínlẹ̀ Ondo, àwọn jàǹdùkú já ọgbà ẹ̀wọ̀n Òkìtìpupa. Olùdarí ètò ìròyìn níléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé ní Nàìjíríà lásìkò náà, Muhammad, ní ẹlẹ́wọ̀n 7,007 làwọn rí kà pé wọ́n ríbi sá lọ kúrò lẹ́wọ̀n méjì tó wà ní ìpínlẹ̀ Edo. Ìjọba ní yàtọ̀ sí pé wọ́n tú àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀, àwọn tó kọlu ọgbà ẹ̀wọ̀n wọ́n tún jí nǹkan ńbẹ̀ o, kódà tó fi mọ́ ìbọn eléyìí tí wọ́n kó síbẹ̀. Bákan náà, ní ọdún 2022, 600 ẹlẹ́wọ̀n ló sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kùjé lóru mọ́jú. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.